Àpapọ̀ ẹgbẹ́ àti àwọn àgbà ọmọ Yorùbá èyí tí wọ́n pè ní Yorùbá Assembly, wọ́n mà ti ṣèpàdé. Wọ́n ṣèpàdé o ní ìlú Èkó lórí nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ìròyìn tó jáde wípé àwọn ológun wọ́n fẹ́ fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ pé níṣe ni ẹgbẹ́ àwọn Yorùbá tí àwọn àgbààgbà Yorùbá àti àwọn alẹ́nulọ́rọ̀ Yorùbá tí wọ́n wà nínú ẹ̀ náà ní Yorùbá Assembly tí Honourable Wálé Ọ̀ṣun tó jẹ́ olórí wọn, níṣe ni wọ́n ti ń ṣe ìkìlọ̀ báyìí o fún àwọn tí ó fẹ́ fipá gbàjọba náà wípé ilẹ̀ Yorùbá ò ní lajú sílẹ̀ kí wọ́n da àwọn lágbódà sí náà, àti pé wọ́n tún jíròrò lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá tó mẹ́hẹ pẹ̀lú ìkìlọ̀ tí wọ́n tún ṣe kó ṣeé ṣe kí àwọn afẹ̀míṣòfò kí wọ́n kọlu ilẹ̀ Yorùbá, pàápàá ìpínlẹ̀ Ondo àti ìpínlẹ̀ Èkìtì lásìkò yìí. Ẹ rántí wípé láti ọ̀sẹ̀ tí ó lọ lọ́hùn-ún ní ariwo ńlá mà ti jáde lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí eré bí eré sì lọ̀rọ̀ ń jáde, ṣùgbọ́n tó padà dòótọ́ nígbà tí wọ́n jẹ́ kó di mọ̀ wípé àwọn ológun kan wọ́n fẹ́ fipá gba ìjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kódà wọ́n jẹ́ kó di mọ̀ pé ọjọ́ 25 nínú oṣù kẹwàá ọdún tá a wà yìí iná fi ọjọ́ sí tẹ́lẹ̀ láti dá wàhálà àti rúgudu sílẹ̀ lórílẹ̀‐èdè yìí kí wọ́n fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ pé èyí tó ba ọ̀pọ̀ èèyàn lẹ́rù ẹni bí àṣírí ṣe tú pé àwọn ológun náà wọn àkàgbèrò láti fipá gbàjọba lọ́wọ́ Tinubu lásán o, kì í sì ṣe pọ́n fẹ́ mú un láti jù sátìmọ́lé tàbí kákà yọ kúrò nípò. Wọn ní ṣe náà fẹ́ yìn níbọn níta gbangba láti pàdánù, tí wọn yóò sì tún pa ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ olóṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà dànù. Nítorí eléyìí ló jẹ́ kí àpapọ̀ àwọn ọmọ Yorùbá tí wọn yóò fẹ́ẹ̀ tó 100 iná máa pàdé lábẹ́ ẹgbẹ́ Yorùbá Assembly láti jíròrò lórí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ wọn, àwọn ẹgbẹ́ Yorùbá Assembly wọ́n kò ojú sí ní tó fẹ́ ṣẹlẹ̀ náà, ìyẹn òdìtẹ̀gbàjọba. Wọn láwọn ò faramọ́ rárá, àwọn sì takò. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mọ̀ pé ètò ààbò ilẹ̀ Yorùbá náà ó ti fẹ́ àmójútó. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ìlú Òkè Ọdẹ ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìpínlẹ̀ Kwara táwọn afẹ̀míṣòfò fẹ́mi ọ̀pọ̀ èèyàn ṣòfò ń bẹ̀, wọn ló ti jẹ́ kí ojú àwọn ọmọ Yorùbá yẹ kó jíjẹ́ kójú wọn ṣe òkọ́ sì mọ̀ pé wúwà lóko ló ń gẹ̀. Bẹ́ẹ̀ náà ní ìròyìn tó ń lọ pé àwọn afẹ̀míṣòfò fẹ́ kọlu ìpínlẹ̀ Ondo àti Kogi náà ó fẹ́ ìfurasí àti ìgbésẹ̀ láti ọ̀dọ̀ gbogbo ọmọ Yorùbá. Wọn wá ké sí Aláàfin Ọ̀yọ́ àti Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ ìpè kí wọ́n pawọ́pọ̀ kán pe ìpàdé gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, kán sì tètè wá ọ̀nà àbáyọ sí gbogbo bí ilẹ̀ Yorùbá bó ṣe rí yìí. Nínú ìpàdé náà làwọn aṣíwájú ẹgbẹ́ náà, ìyẹn olórí ẹgbẹ́ Yorùbá Assembly Wálé Ọ̀ṣun wà ńbẹ̀. Bẹ́ẹ̀ làwọn bíi olóyè Délé Aṣáájú, olóyè Délé Jàrípẹ̀ tó ṣojú àwọn ẹ̀yà Ìṣẹ́kìrì, àwọn bíi Razak Arógunládé tí wọ́n jẹ́ ògbónágbòǹgbò ní inú ẹgbẹ́ OPC, olóyè Wàsíù Àfọlábí tóun náà jẹ́ ògbónágbòǹgbò nínú ẹgbẹ́ òṣèlú APC, Taofeek Adéyẹmí Razak Olókọ́ba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ tún ni àwọn aṣojú náà wá láti ìpínlẹ̀ Delta, Edo, Kogi àti Kwara.